Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba aláwòrán bí ọba tó jẹ́ kó ṣeé ṣe fún wa kójú tó lójú lónìí ọjọ́ ajé, ọjọ́ ajé tó tún jẹ́ ọjọ́ ajé àkọ́kọ́ nínú oṣù karùn-ún, 2nd of May 2022. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkàsọ̀ kíní, kejì, kẹta, ìkẹrin, Ọlọ́run bò jò já mọ́ wa lẹ́sẹ̀, kò jẹ́ kó jìn mọ́ wa lẹ́sẹ̀. Tiwa tọpẹ́ òjò pẹ́ lọ. Eléyìí ni mo fi kí n káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Ṣàlàyé ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tẹ́ ti ń gbóhùn mi. Mo kí n pé ọ̀dẹ̀ òdùn bí happy new month, Barka de Sallah, ìyẹn ní ti ọdún ti àwẹ̀ èyí tá à ń parí àwẹ̀ èyí tá à ń ṣe lónìí yìí káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Gbogbo àwọn àjọsán báyìí, àwọn àjọsán mi sọ pé mi ò, àwọn àjọsán àti rí sí pé gbogbo àti di kankan náà. Gbogbo àdúrà tá a ti ṣe ní àkókò àwẹ̀, Ọlọ́run ọba Elédùmarè á gbà fún wa. Èyí tá a ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà ni, èyí tá a ṣe fún gbogbo àgbáńlá ayé ni, èyí tá a ṣe fún ẹbí wa ni, èyí tá a ṣe fún ara wa, èyí tá a ṣe fún iléeṣẹ́ wa, pàápàá jùlọ àwọn tó ràn wá lọ́wọ́ nípa ẹ̀bùn tá a fún àwọn èèyàn, àdúrà táwọn tí wọ́n gba ẹ̀bùn ṣe àti táwọn gan ṣe fúnra wọn, Ọlọ́run ọba á gbà ní iṣẹ́ oore, iṣẹ́ ládá pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Eléyìí ni mo fi kí wa káàbọ̀ lónìí. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sí ètò Ká Ṣàlàyé lónìí yìí. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé lórí ètò wa, a máa ń kí àwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan. Àwọn náà wà darapọ̀ mọ́ gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè àgbáńlá ayé tí wọ́n ń kí àwọn èèyàn pé Barka de Sallah. Ọ̀gá iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò lápapọ̀, ìyẹn Oyèyẹmí, wọ́n kí wọn pé wọ́n kú ọdún. Bákan náà ni àjọ onígbàgbọ́, ẹgbẹ́ onígbàgbọ́ Christian Association of Nigeria, wọ́n ní pé gbogbo ẹ̀yin brothers wa o nínú ẹ̀sìn mùsùlùmí, a kí yín pé ẹ kú ayọ̀ ọdún. Kì í ṣàwọn nìkan, àwọn olóṣèlú gan lọ́lọ́kùn òjọ̀kan ọ̀nà náà fi ìkíni ránṣẹ́ láti lè ṣẹ̀wá bíbá yìí náà. Èmi mo jẹ́ aṣojú Ká Ṣàlàyé ní Kaftan TV Yorùbá àti Kaftan TV lápapọ̀, èdè Gẹ̀ẹ́sì ní àtàwùsá. Akéwà pé Barka de Sallah, ipe ọdún ayọ̀ òun la máa máa ṣe. Bí a ṣe wá bẹ̀rẹ̀ àkókò mìíràn nínú kàlẹ́ndà táwọn mùsùlùmí, ẹni pé tẹ̀jọ́ra wọn ó papọ̀ báyìí, tí èyí táwọn tá à ń lò tá ń pè ní Gregorian, abẹ̀rẹ̀ oṣù tuntun la wà. Tàwọn mùsùlùmí náà tí wọ́n ń lò tó fi ń ṣe ti àwẹ̀, oṣù tuntun lòun náà jẹ́. Méjèèjì papọ̀, ọ̀tún ọ̀tún báyìí lọ́jọ́ yọ, ohun ọ̀tún kò ní wọ́n nílé ẹnikẹ́ni. Ọlọ́run àánú gbogbo wa nínú ọdún ayọ̀ òun la máa ṣe ní gbogbo ìgbà. Mo tún fi eléyìí rán wa létí, àánú pé àkíyèsí ara wa sáwọn kankan. Àwọn ọlọ́jọ́ bíi oṣù April pátápátá, a lè má rántí kẹ́lòmíì, a sì lè rántí kẹ́lòmíì, a lè ṣe wẹ̀ jẹ jíjẹ mímu látọ̀dọ̀ ẹlòmíì. A kí wí pé gbogbo wa pátápátá pé happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni. Pàápàá jùlọ ọ̀rẹ́ mi Ayọ̀gbénú, oṣù náà ni ọjọ́ ìbí ẹ̀. Ọmọ mi náà kan lára ọmọ mi, oṣù náà lọ́jọ́ ìbí ẹ̀. A máa fi tó ilé tí bí ó bá ṣe ń lọ lọ́lọ́kanjọ̀kan. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ̀yọ́ lọ́jọ́ ìbí, ẹ má gbàgbé, à ń retí kéèkì nílé agbára wa bíbà, ẹ̀yẹ àkàrà èbó, à ń retí ẹ̀. Ẹ má gbàgbé láti bá ṣe ń kí, ẹ má fàkàrà èbó ṣọwọ́ sí wa nílé iṣẹ́ wa ń bíbà yìí. Eléyìí la fi ní ká kọ́ fi kíra, ká fi dúra wá nú, torí àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ lẹ́dúnjọ́ mẹ́ta ìta ń gbọ́, pàápàá jùlọ nígbà tá a ní pé Workers' Day, ọjọ́ àwọn òṣìṣẹ́, àyájọ́ ọjọ́ Òṣìṣẹ́ lágbàńlá ayé. Nàìjíríà ń ṣe tiẹ̀ ní May 1st ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn míì lè mú ọjọ́ míì, ṣùgbọ́n Nàìjíríà, May 1st là ń ṣe àyájọ́ àwọn òṣìṣẹ́ nítorí iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Láìsí òṣìṣẹ́, kò sí nǹkan tí ìjọba lè dá ṣe àbẹ́ni tó dá iléeṣẹ́ sílẹ̀ tó lè ṣe. Èmi náà òṣìṣẹ́ ni mí bí, àwọn míì náà òṣìṣẹ́ ni wọ́n. Ò bá jẹ́ òṣìṣẹ́ aládàáni ni tàbí tìjọba, ò bá jẹ́ contract staff, ò bá jẹ́ full staff, òṣìṣẹ́ yẹ níbì kan níbi tó ti ń ṣiṣẹ́. A kí wa pé a kú àyájọ́ ti Workers Day. Bákan náà tó ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, a kí àwọn ẹbí tí wọ́n pàdánù èèyàn wọn láwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ẹ̀ pé wọ́n kú ara fẹ́ra kù. Ọlọ́run ọba Elédùmarè kò ní jẹ́ ká rí ikú àwọ́kú mọ́, àti ọjọ́ àjìnà síra wọn. Eléyìí ni ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Third Mainland Bridge láàárọ̀ àná. Àyè máa sọ lónú ẹ̀ torí àti kàn sí àjọ ọ̀gá àwọn iléeṣẹ́ tìjọba ẹ̀ṣọ́ ojú pópó ti ìpínlẹ̀ Èkó. Ó ṣeé ṣe kán darapọ̀ mọ́ wa. Tí wọ́n bá lè darapọ̀ mọ́ wa, ẹ̀ gbóhùn wọn tákòókò bá tó, nítorí ìṣẹ̀lẹ̀ míì tó tún ṣẹlẹ̀ ní alẹ́ àná ní aago 10 lọ́lù tó tún ṣẹlẹ̀. Àdéhìrà gbọ́ àríkà láti orí ẹ̀rọ agbẹ́yẹfò ti iléeṣẹ́ Lagos State Fire Rescue Service ní àkókò tí mo dá ẹ̀ aago 10 lọ́lù wípé ilé kan dà wó ní òpópónà ojú òpópónà agbègbè Èbúté Mẹ́ta ní òpópónà Ìbàdàn, Èbúté Mẹ́ta East ló ti ṣẹlẹ̀ ní aago 10 lọ́lù lẹ́yìn tí ìjàmbá ọkọ̀ ṣẹlẹ̀ ní afárá ẹlẹ́ẹ̀kẹta márosẹ̀ ti ìpínlẹ̀ Èkó, ìyẹn Third Mainland Bridge. Àwọn mẹ́rin ni wọ́n kú nínú ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ láàárọ̀ àná bíi aago láàrin aago 5 sáago 6. Àwọn ẹ̀ṣọ́ tó wà tọ́nà ṣiṣẹ́ ń bẹ̀, bàbá tí wọ́n jẹ́ adarí wọn ní ìpínlẹ̀ Èkó, tó bá tá bá bá wọn sọ̀rọ̀ tán bá dé, wọ́n á sọ pàtó aago tó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tí a kà tó tẹ̀ wá lọ́wọ́, àwọn mẹ́ta kú lẹ́sẹ̀kẹsẹ̀, èèyàn ẹni kẹrin kú nígbà tí wọ́n máa fi gbé délé ìwòsàn, èyí tó túmọ̀ sí pé èèyàn mẹ́rin ló kú ńbẹ̀. Àwọn mìíràn fara pa yánnayànna. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, àwọn kan sọ yìí pé onímọ́tò yẹn eré àsápajúdé ni. Àwọn kan ní ẹ ní àkókò tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, báwo ni wọ́n ṣe sọ pé eré àsápajúdé ni? Tó bá yẹ pé ìjọba ṣe tó yẹ kó ṣe, tó bá yẹ kó fi iná síbẹ̀ nìyẹn, street light, onímọ́tò kí wọ́n ṣe pé kó kọlu mọ́tò míì. Bóyá ńgbà tí a bá bá ọ̀gá wa sọ̀rọ̀, wọ́n á sọ nǹkan tí ó ṣeé ṣe kó fà á, wọ́n á lè ṣàlàyé, àwọn á tàn mọ́lẹ̀ sí ju bí ìròyìn ṣe tó tẹ̀ wá lọ́wọ́ bó ṣe fi tó wa létí. Ẹ wọ́n á tàn mọ́lẹ̀ sí jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n n tó wù kó lè fà á, ẹ̀mí ò láàrọ̀, onímọ́tò rọra sáré. Bẹ́ẹ̀ bá wà ní 30 kilometre per hour tó fi wa mọ́tò àbí 40 kilometre per hour tó fi wà lójú, ìjàmbá tó bá máa ṣẹlẹ̀ kò lè le tó ẹni tó wà ní 120 kilometre per hour. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò síra wọn. Mi ì ní sọ púpọ̀ jù báyìí lọ lórí ẹ̀ jù pé ká sàtọ̀ pé kọ́ Ọlọ́run ọba kó bá wa tú gbogbo ẹbí tó pàdánù àwọn èèyàn wọn nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká nílé agbára tá a bá padà dé ká ṣàlàyé sí tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Tó ẹ káàbọ̀ padà, bẹ́ẹ̀ bá ṣe darapọ̀ mọ́ wa, Ká Ṣàlàyé ló ṣì wà lórí afẹ́fẹ́. Bóyá gbà àkọ́kọ́ yín lélẹ̀ ẹ̀ tí mọ̀, Adéjọkẹ́ Bákàrè lórúkọ mi, kò yí padà. Tẹ bá ní nǹkan tẹ fẹ́ bá wa sọ lórí ètò yìí, ẹ kàn sí wa ní 09057012081. Ẹ kàn sí wa níbẹ̀ nípa àtẹ̀jíṣẹ́ tí ẹ bá ní nǹkan tí ẹ fẹ́ sọ fún wa. Nípa ti àjọ àwọn òṣìṣẹ́ lágbàáyé tí Nàìjíríà ṣe àjọyọ̀ ẹ̀ lánàá yẹn, Workers Day, May Day, May 1st. Bẹ́ẹ̀ ni àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó dá mi lójú pé wọ́n ti gba gángan, wọ́n ti gbàlù, wọ́n ti ṣe gbogbo ẹ̀, wọ́n ń ṣàjọyọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí ọ̀rọ̀ ìwúrí àti Lára májẹ̀mú tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó ṣe fún wọn, ìyẹn gómìnà Adégbóyèga Oyètọ́lá, ó kéde, ó ṣèpolongo fún àwọn méje nínú àwọn nǹkan tí àwọn òṣìṣẹ́ ń béèrè fún, méje tí ó hàn de jù tó yẹ pé ó yẹ ká tètè mọ́wọ́ sí, ká tètè mójútó, ká dáwọ́lé, ká gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Gómìnà kéde ẹ̀ pé ní kíákíá iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀, wọ́n ti yọ̀ǹdẹ̀, ó fi dùn àwọn òṣìṣẹ́ nínú. Ara ẹ̀ náà ni ti wípé kíákíá, wọ́n pè ní cash backing of outstanding promotion. Gbogbo wọn tí wọ́n ti tọ́ láti gba ìgbéga àbí wọ́n ti gbàgbéga, ṣùgbọ́n tí owó lẹ́yìn owó náà ni tí owó wọn, wọ́n ní pé gbogbo owó tán ti jẹ wọ́n, ìpè kíákíá kí wọ́n san. Ìyẹn ní gbogbo ìpele tí wọ́n bá wà tó yẹ pé wọ́n lẹ́tọ̀ọ́ sí àwọn owó yìí, wọ́n ní kí wọ́n san. Ara tó tún sọ ni pé 100% consolidated polytechnics and colleges of education academic staff salary structure, ìyẹn owó tí owó tuntun, owó tí wọ́n ti ṣe ètò pé àwọn tí a dárúkọ ẹ̀ tó yẹ kó máa gbà, pé 100% kó lọ sí ìpele 100 pátápátá kan yanjú ẹ̀ lọ́wọ́ kan. Wọ́n ti wà lórí 90% tẹ́lẹ̀, ìdá 90% nínú ọgọ́rùn-ún wọ́n ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí o, gómìnà Gbóyèga Oyètọ́lá ó ní pé kán bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ kíákíá, kán má jẹ ẹnikẹ́ni lówó, kán má fi ohunkóhun dá ẹnikẹ́ni lágara. Lára nǹkan tí wọ́n tún sọ náà ni ìfẹ̀yìntì, ọjọ́ orí ìfẹ̀yìntì. Wọ́n ní 65 years retirement wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n tún wá rí ẹ̀ pé tẹ́lẹ̀ 35 years in service ni, ní sọ ti di 40 years in service fáwọn òṣìṣẹ́, pé kán tẹ̀síwájú. Lára nǹkan tó ń tún ṣe náà ni pé ìgbéga, wọ́n pààrọ̀ orúkọ ní ti ìjọba ìbílẹ̀, wọ́n pààrọ̀ orúkọ wọn. Èrò local council manager, wọ́n gbé padà sí head of local government administration. Wọ́n tún sọ nípa head of department, wọ́n tún ti di director of local government system. Ó dáa náà. Ṣé gbogbo tó ń pààrọ̀ orúkọ tó ń pààrọ̀ yìí, ṣó tún bówó dé àbí ò bówó dé? Wọn sọ yẹn sínú tí wọ́n sọ. A ní ká má rò, ká má sọ gbogbo àtótónu wọn tán. Àwọn tó bá gbọ́ ìròyìn àti ìkéde yẹn, wọ́n mọ̀ pé àwọn àjọ òṣìṣẹ́ wọ́n gbàlù, wọ́n gba gángan, wọ́n ti pè patí. Àwọn eléyìí náà wọ́n fi sí ẹnu alága wọn ti ìpínlẹ̀, ìyẹn Comrade Jacob Adékọ̀mí, pé kó bá wọn lu gómìnà ní ọ̀gbọ́ ẹnu fún ìgbésẹ̀ àkìtì ó gbé. Àwa náà ń dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpè wọ́n ṣe, wọ́n kò fi tọmọ ènìyàn ṣe. Ara tí wọ́n sọ náà ni pé àwọn ò tí ì rí gómìnà tí ó ní etí ìgbọ́ tó tẹ́tí sí nǹkan tí àwọn òṣìṣẹ́ tí wọ́n ń béèrè fún. Bó tẹ̀ jẹ́ pé àwọn míì náà tún dìde, wọ́n ń sọ̀rọ̀ nípa pé irọ́ ni, kò yẹ kó rí bẹ́ẹ̀, ọgbọ́dọ̀ dá sí, èké náà dá sí, wọ́n dágbọ́n sí o, wọ́n ṣèké sí o, ohunkóhun tó wà kán lè ṣe, Ọlọ́run bá ti gbà fún wọn. Eléyìí la máa fi lọ sí ti iléeṣẹ́ tí ó ń rí sí, àbí táwọn pé ṣó ń jà ní àbò ń rí sí títí ọ̀rọ̀ consumers rights. Àwọn tó pera wọn ní Federal Competition and Consumer Protection Commission, wọ́n ti sọ báyìí pé iléeṣẹ́ mọ̀nàmọ́ná tó jẹ́ DISCO kó dá gbogbo owó tó gbà lọ́wọ́ àwọn tí wọ́n sanwó prepaid meter, wípé kó dá padà, you must refund it. Àwọn náà sọ ọ́, wọ́n pa á láṣẹ ni. Wọ́n ní pé kó dá gbogbo owó tí wọ́n gbà wọ́n tó sanwó prepaid meter tí wọ́n sì rí mítà gbà, bóyá tó tàn rí mítà gbà àbí wọ́n ti rí gbà ní, wọ́n ní kí wọ́n dá padà fún wọn ní kíákíá, nítorí táwọn bá dá padà, àmọ́ tí ó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àti ohun tí wọ́n fi wí àwíjàre wọn, wọ́n ní ní oṣù kẹsàn-án ọdún 2021, ìpè àwọn èèyàn bíi mílíọ̀nù 8.01 ni wọ́n ti gba mítà tó ń pè ní prepaid meter. Nínú àwọn bíi 12.78 million tó fi orúkọ sílẹ̀ wípé àwọn fẹ́ gba mítà, 8% péré ní orí, 8 million péré lórí mítà gbà. Ẹ̀tẹ́ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, a sọ nípa ohun tí ìjọba sọ wípé aráàlú ò lẹ́tọ̀ọ́ láti ra wáyà àbí tún transformer ṣe àbí ra transformer, wípé ojúṣe DisCo ní láti ṣe é láàárín 48 hours tí wọ́n bá ti sọ fún wọn. Ó yẹ kí DisCo kó gbé ìgbésẹ̀ lórí ẹ̀, ṣùgbọ́n tí wọ́n bá gbé ìgbésẹ̀ lórí ẹ̀, pé àwọn agbègbè náà wà lè ní àjọsọyépọ̀ pẹ̀lú àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná yìí, Bóyá tán bá ti san o àbí tán bá ṣe o, wọ́n á máa yọ owó yẹn kúrò nínú tó pè ní consumer purchase energy credit. Bóyá ibẹ̀ náà máa ti dá padà fún wọn pé owó tẹ́ fi tún transformer ṣe àbí tẹ́ fi ṣe òpó yìí tàbí tẹ́ fi ṣe iná yìí o, tẹ́ bá ti a máa fi dá padà fún yín pẹ̀lú tẹ́ bá ti ra jálá iná ládùúgbò. Bóyá yẹn náà fi ṣe fún wọn, a lè sọ. Ṣùgbọ́n tó sọ sí nígbà tó fi tó wa létí ni pé ẹnikẹ́ni tí ó bá ti sanwó mítà bó rà ó lóná, ìyẹn prepaid meter, ipe tí wọ́n sì rí mítà gbà, kí wọ́n dá padà. Federal government, ìjọba àpapọ̀, ọlọ́fẹ̀ẹ́ náà kó mítà lẹ̀, kò yẹ kán sanwó. Á ti ń sọ tipẹ́tipẹ́ náà, ṣùgbọ́n kọ́nà jẹ́ kí wọ́n gbọ́, torí disco gan láwọn nílò owó láti ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Ẹ má jẹ́ aṣọ àtótónu jù lórí ìyẹn. Ẹ gbogbo ara láti mọ̀ ọ̀rọ̀ nọ́mbà etí àwọn èèyàn máa ń dìde sí ni pé àfẹ́mọ̀bí tó dé. Tẹ bá fẹ́ mọ̀ sí pẹ̀, ẹ kàn sí àwọn ìwé ìròyìn tàbí iléeṣẹ́ wa ń gbà ẹ pẹ̀lú ìpolówó ọjà yín ọ̀dà àdá. Ẹ jẹ́ ká dé agbára tó bá padà dé, ká ṣàlàyé ṣe tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé lónìí yìí. A ti sọ díẹ̀ nínú ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ lórí afárá márosẹ̀ ẹlẹ́ẹ̀kẹta tìpínlẹ̀ Èkó àtìlé tó dà wó ní Èbúté Mẹ́ta East nípínlẹ̀ Èkó. Àná ní gbogbo ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. A sì tún sọ nípa ọ̀rọ̀ tí owó iná mọ̀nàmọ́ná mítà tíjọba tán ní pé kán disco kò dá owó mítà pípé padà, owó mítà padà fún àwọn tí wọ́n ti forúkọ sílẹ̀ pé wọ́n fẹ́ gba mítà tán sì rí mítà gbà. Ní báyìí tẹ́ rí ta fi wọ̀nyí, a fi wọ̀nyí ní ọ̀sẹ̀ tó kọjá náà, ìyẹn tí ọ̀dọ́mọkùnrin tá à ń wá, Àbò Oyèwọlé, tó jẹ́ ọmọ iléèwé kan ní ìlú Ìkirè ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n rí gbẹ̀yìn ní ọjọ́ 7 oṣù kẹrin ìta lùkọjá làwọn òbí ẹ̀ rí gbẹ̀yìn. Ní ìtọ́ ajé kan tó ti di nǹkan tí wọ́n ń fà lọ́tùn lósì lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá. Àwọn á ní pé ẹni tó bá ti bá wa rí ọmọ yìí, kó gbìyànjú kó dé bá kàn sí wọn ní ilé àgọ́ ọlọ́pàá tàbí kán kàn sí nọ́mbà tí wọ́n fi hàn wá lójú nígbà tí wọ́n fi hàn yẹn, wọ́n ní ká fi hàn sí wọn, kẹ́kọ̀ọ́ sí wọn níbẹ̀, nítorí pé ọmọ yìí nígbà tó ti kúrò nílé kò síbi tí wọ́n fẹ́ wá sí ju pé ẹni tó bá mọ ibi tó wà ń bá wa kàn sí àgọ́ ọlọ́pàá ní kíákíá pẹ̀lú nọ́mbà tí wọ́n fi ṣe àfihàn yẹn, pé kẹ́ bá wa kàn sí wọn bẹ́ẹ̀. Ọmọ wo ò ní sọnù láṣẹ Elédùmarè. Ọmọ tó dẹ̀ sọnù, Ọlọ́run bá wa ṣe ní rírí ní kíákíá. Èyí la fẹ́ fi lọ sí tí abẹnugan ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àpapọ̀ àgbà, ìyẹn Senate President Ahmad Lawan, tó fi ránṣẹ́ nípa ti kéde ní àwọn òṣìṣẹ́. Ṣe àpé lánàá la ṣe àjọyọ̀ àwọn òṣìṣẹ́. Ahmad Lawan wá sọ báyìí pé kí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn lórí ọ̀rọ̀ ìdaṣẹ́sílẹ̀, ìyanṣẹ́lódì tí àjọ ASUU tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, kí wọ́n gbé ìgbésẹ̀ láti rí i pé wọ́n wá ojútùú sí i ní kíákíá, nítorí pé àwọn ọmọ yìí ti ń pẹ́ lé jù. Ó wá gbóríyìn fáwọn ọ̀gá iléeṣẹ́ àwọn olùkọ́ yunifásitì pé wọ́n kù fìtọ́mọ ènìyàn ṣe, wọ́n kù sùúrù, wípé mímọ rírì wọn, ọmọ rírì iṣẹ́ wọn. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kán rántí àwọn ọmọ tí wọ́n ti wà nílé yìí lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní ọjọ́ 14 oṣù kejì, oṣù kan tí wọ́n fún ìjọba. Nígbà tó máa di ọjọ́ 14 oṣù kẹta, wọ́n fòṣù 2 kún. Ẹ̀yà pé ọjọ́ ó ti parí báyìí, ó ti tún lé. Ẹ bá gbìyànjú láti rí pé kán rí pọ́n wọ ojútùú sí ìyanṣẹ́lódì yìí. Láti ẹnu Ahmad Lawan tó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀, Senate President, ló ní pé ká fi sùúrù pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi ṣe. Ó fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ láti fi kún àwọn òṣìṣẹ́ lọ́wọ́ àjọyọ̀ tí wọ́n ṣe ní May 1st, ìyẹn ní àná òde yìí, òun ni wọ́n fi ọ̀rọ̀ yìí ránṣẹ́. Ilé àwọn fi sọ ti ìmọ́tótó wọn ní ó lè ṣẹ́gun àrùn gbogbo. Wọ́n ní ìmọ́tótó kíni? Ìmọ́tótó eyín, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó ló lè ṣẹ́gun gbogbo àrùn pátápátá. Iléeṣẹ́ LAWMA pé àkíyèsí olùgbé ìpínlẹ̀ Èkó sí ìmọ́tótó àbójútó agbègbè wọn. Wọ́n fi iṣẹ́ ìránṣẹ́ láti fi tó fi kí àwọn èèyàn pé wọ́n kú ọdún ti àwẹ̀. Wọ́n wá fi wọ́n kí wa kí a pé a kú ọdún. Wọ́n wá ní ká rí pé gbogbo agbègbè wa ó mọ́ tónítóní, pé láti tún fi kún wọn lọ́wọ́ pé agbègbè wa mọ́ tónítóní nípa àwọn jíjẹ mímu ẹlẹ́rìndòdò ní ìyẹ́ ẹ̀dìyẹ tẹ́ tú ní gbogbo ẹ̀ pátápátá, wípé kẹ́ ẹ pamọ́ sí ibi tí àwọn tí wọ́n kólẹ̀ kó dọ̀tí tó jẹ́ òṣìṣẹ́ àwọn tí wọ́n ti máa rí gbé lọ́wọ́ kan náà, tí ò ní di pé ẹ̀dá sínú ojú ọ̀gbàrá. Ẹ̀pá àkókò òjò la tún wà yìí, bóyá lónìí ìsìn ó dà pé òjò yìí máa rọ̀, kò sí bí ó ṣe ní rọ̀. Mi tí ì rí gbà náà, mi tí ì rántí dáadáa pé aṣọ dùn túnú àwẹ̀ ní àkókò òjò tó jó rọ̀, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ ní òrùpa àti rẹ̀. Wọ́n wá ní pé ẹ má dalẹ̀ sójú ọ̀gbàrá, ẹ gbé síbi tí àwọn tó máa kólẹ̀ kó dọ̀tí tán ti máa gbé. Wọ́n ní àwọn ti dá gbogbo àwọn òṣìṣẹ́ síta tó máa rí dájú pé àwọn mójútó àwọn ọ̀dọ̀tí tí àwọn èèyàn bá ṣe láì yálà ní wọ́n gbé sójú pópó ni àbọ̀ gbé síbi tí ó yẹ kí wọ́n dà sí yẹn. Abọ́ tí wọ́n pèsè sí gbogbo ẹ̀gbá ọ̀nà káwọn máa da ilẹ̀ síbẹ̀, wípé àwọn òṣìṣẹ́ àwọn máa ṣiṣẹ́ lójú àmì láti rí i pé ìdọ̀tí kò gba ìgboro kan lẹ́yìn tá a ṣọdún àwẹ̀ tán. Wọ́n tó wá kàn sí àwọn àjọ PSP, àwọn òṣìṣẹ́ PSP, wípé kán dájú pé àwọn wọ gbogbo kọ̀lọ̀fín agbègbè káàkiri, pé wọ́n gbé àwọn ìdọ̀tí, lórí pé ìmọ́tótó wọn ló borí àrùn mọ́lẹ̀ o, bí ọyẹ́ ti ń borí oorun. Wọ́n ní àrùn wọ̀sí tinú ẹ̀gbin làwá, iná ló ń wọ aṣọ onídàá. Wọ́n ní agbègbè àdúgbò tó bá mọ́ tónítóní, àrùn kankan ò lè dúró níbẹ̀. Àwa náà kí ọ̀gbẹ́ni Mr. Alhaji Ibrahim Ọdúbòmí tí wọ́n jẹ́ Managing Director, Chief Executive Officer ti àjọ iléeṣẹ́ LAWMA nípínlẹ̀ Èkó, wípé wọ́n kú akíkanjú, wọ́n kú ti ìfi ọmọ ènìyàn ṣe láti rí i pé ìdọ̀tí kò gba òde kan ní ìpínlẹ̀ Èkó. Tí wọ́n sọ pé báyìí tí àrùn àjàkálẹ̀ àrùn tó bá lọ fún kálẹ̀ nípasẹ̀ àrùn ìdọ̀tí, tó tí ìdọ̀tí bá pọ̀, tí àjàkálẹ̀ àrùn bá lọ fọ́n kálẹ̀, ìpínlẹ̀ Èkó, over 20 million people ló máa wà nípínlẹ̀ Èkó. Ọlọ́run má jẹ́ kí àrùn kó bẹ́ sílẹ̀ láàrin wa. Ẹ̀yin èèyàn náà, ẹ jẹ́ ká fọwọ́ wa síbi tọ́wọ́ gbé tó yẹ kó gbé. Wọ́n ti kìlọ̀ fún wa, ẹ ká náà gbèsè. Ẹlẹ́ẹ̀kan sí, mo fẹ́ràn wa létí títí ọmọ tá a fi àtẹ̀jíṣẹ́ tá a fi hàn wípé à ń wá, ẹ lè kàn sí ọ́fíìsà Ọpẹ́bíyì ní orí òpó ìbánisọ̀rọ̀ yìí, ẹ̀rọ alágbèéká yìí, 08035243695. Ìyẹn ọ́fíìsà Ọpẹ́bíyì, ẹ pè tẹ́ bá ti kófìrí ọmọ yìí níbikíbi tó bá wà. Ìyẹn ọmọ tá a fi àfihàn ẹ̀ hàn pé à ń wá yìí, ẹ bá wa kàn sí ọ̀gbẹ́ni Ọpẹ́bíyì tàbí màmá ẹ̀ ní ìlú Ìkirè, ẹ bá wa kàn sí wọn níbẹ̀. Wọ́n pè màmá wọn ní Mama Coded. Ọkọ wọn náà ọlọ́pàá ni, ọkọ màmá ọmọ yìí ọlọ́pàá ni. Wọ́n ní pé kẹ́ ẹ kàn sí wọn níbẹ̀. Ẹ jẹ́ ká délé agbára sábà padà gẹ́gẹ́ bó ṣe sọ síwájú nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá tí afárá ẹlẹ́sẹ̀ Third Mainland Bridge àti tilé tó dà wó, ala máa kàn sí àti kàn sí wọn. Wọ́n ti fi tó wa létí pé àwọn wà lójú iṣẹ́, àwọn ò ní lè darapọ̀ mọ́ wa lórí ètò, ṣùgbọ́n ẹ máa gbóhùn wọn, a máa pè wọ́n, ohùn wọn lẹ máa gbọ́ pẹ̀lú fọ́tò wọn. Wọ́n máa ṣàlàyé fún wa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n tàn mọ́lẹ̀ sí fún wa ju bí ó ṣe ṣẹlẹ̀ lọ. Ìwọ́n ní kíákíá kí n tó lọ, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n láwọn èèyàn tó kú nínú ìṣẹ̀lẹ̀ ilé tó dà wó ní Èbúté Mẹ́ta, àwọn ọkùnrin wọ́n ti rí ọkùnrin bíi 22 tó wà láàyè, wọ́n mú wọn jáde àti obìnrin kan. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní ọkùnrin márùn-ún ló ti kú pẹ̀lú obìnrin mẹ́ta ni wọ́n ti rí pé wọ́n ti jáde láyé nínú ìṣẹ̀lẹ̀ ilé tí ó dà wó. Ẹ tí àbá wa bá wá sórí afẹ́fẹ́, wọ́n á tàn mọ́lẹ̀ sí ju bí àwa ṣe rí jù báyìí lọ. Ẹ má gbé kúrò ń bẹ̀ ọ́, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá a bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ká tó lọ sí ìdánidúró ráńpẹ́, mo ní pé nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan, pàápàá jùlọ láti May 1st tó jẹ́ kó jẹ́ ọjọ́ tí àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣe àjọyọ̀, ó jẹ́ nǹkan tí ó gba omijé lójú ènìyàn lọ́pọ̀lọpọ̀. Ẹ àwa ti kàn sí ọ̀kan lára àwọn tí wọ́n ń dìde fún àwọn ìpè pàjáwìrì nípa àwọn ìṣẹ̀lẹ̀ láabi tó ń ṣẹlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. A ti pé ọ̀kan lára àwọn tó yẹ pé wọ́n mọ̀ nípa, wọ́n ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ láti kì wá nílọ̀, láti ṣí wa létí àti láti fi tó wa létí ẹ̀kúnrẹ́rẹ́ ohun tó ṣẹlẹ̀, nǹkan tó fà á. Torí àwọn kan sọ yìí pé pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Third Mainland Bridge ní àná, ní àárọ̀ kùtù àárọ̀ àná, àwọn kan sọ pé torí pé kò sí nọ́mbà, nítorí kò sí kankan. Ẹ má jẹ́ kí n sọ púpọ̀ jù, ẹ jẹ́ kí àwọn tí wọ́n wà lójú iṣẹ́ pẹ̀lú ẹ̀ kí wọ́n bá wa sọ̀rọ̀. Àwọn náà ní Kọ́mándà Olúṣẹ́gun Ògúngbèmídé, tí wọ́n jẹ́ ọ̀gá ẹ̀ṣọ́ aláàbò lójú pópó ní ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó. Bàbá, ẹ bá wa kí ara ilé pé wọ́n kàsán.
Ẹ káàsán ẹ̀yin èèyàn mi, a kú ewu ìparí ti òǹgbẹ o, àṣeyí ṣàmọ́dún o.
Àmín. Ẹ dákun bàbá, ní orí tó ṣẹlẹ̀ ní òpópónà Third Mainland Bridge, afárá ẹlẹ́ẹ̀kẹta ti ìpínlẹ̀ Èkó tó ṣẹlẹ̀ láàárọ̀ àná, ẹ jọ̀ọ́ bá a tan ìmọ́lẹ̀ sí díẹ̀, pàápàá jùlọ lórí nǹkan táwọn èèyàn ń sọ tó ń fi ẹ̀sùn kan ìjọba, bóyá bẹ́ẹ̀ ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́.
Ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ gidigidi gan, nítorí pé ní ìdájí àná, ìdájí kùtù òwúrọ̀, níbi nǹkan bíi aago 5 ó lé díẹ̀ ni a gbọ́ ìpè wípé ọkọ̀ tó ń lọ láti island lọ sí mainland lọ sí Òwòròṣòkí, pé níbi ọ̀nà ti Adékúnlé lórí Third Mainland Bridge, pé ó ní ìjàmbá. Ohun tó ṣẹlẹ̀ gan nìyẹn. A dẹ̀ kó àwọn ọmọ wa síbẹ̀ lọ síbẹ̀ ní ojú ẹsẹ̀.
Àwọn kan ní gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́ táwọn èèyàn ń sọ láti ọ̀dọ̀ yín, ẹni pé overspeed, eré àsápajúdé ni, ṣùgbọ́n àwọn kan sọ pé kì í ṣe ọ̀rọ̀ eré àsápajúdé, torí afárá ọkọ̀ orí afárá ẹ̀gàn, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ márosẹ̀ ni. Kí nìkan tẹ́ rí sọ sí eléyìí?
Ṣe rí, tí a bá ń sá eré ní ìwọ̀n tí ìjọba ní kí a sá eré, àwọn ìwádìí oríṣiríṣi ni àwọn ẹ̀ṣọ́ ojú ọ̀nà ìjọba àpapọ̀, Federal Road Safety Corps, ti ṣe kó tó di pé wọ́n sọ pé ẹ má jà sáré ju ìwọ̀n báyìí. Ìtumọ̀ rẹ̀ ni pé tó bá tiẹ̀ ní ìjàmbá tó ṣẹlẹ̀ ní tẹ́ bá ń sáré ní ìdí ìwọ̀n yìí, ìjàmbá yẹn á jẹ́ fẹ́ẹ́rẹ́fẹ́. Kí ọkọ̀ tó lè gbókìtì, kó tó lè pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn gẹ́gẹ́ bí a ṣe rí bá a ṣe rí ní àárọ̀ àná yẹn, á jẹ́ pé eré tí wọ́n ń sá ó ṣe díẹ̀. À ń yàtọ̀ sí yẹn, ṣe rí, a ti sọ láìmọye ìgbà wípé ká yàgò fún ká máa wa ọkọ̀ nígbà tí ilẹ̀ kò bá tíì mọ́, tí ojú ò bá tíì mọ́ gaara, pé ká yàgò fún ká máa wa ọkọ̀. Ìgbà yìí kò ó ṣeé ṣe kó jẹ́ pé kòtò wà tá ò mọ̀ pé wà ń bẹ̀, tó jẹ́ pé láì ríran dáadáa, bóyá ojú ìmọ̀nà tí ọkọ̀ wọn ní tà ń pè ní headlamp, bóyá kò ṣiṣẹ́ dáadáa, torí ìdí tí òyìnbó ṣe ṣe headlamp síbẹ̀ nìyẹn, bóyá kò ṣiṣẹ́ dáadáa tó fi lè mọ̀ pé ó ojú ọ̀nà tó ń lọ yìí o, kòtò gegere wà ń bẹ̀ o, àbí kó dẹ̀ jẹ́ pé ọkọ̀ tí wọ́n wà gan, táyà tí wọ́n fi ń rìn lójú ọ̀nà yìí náà, táyà yẹn náà ó kù díẹ̀ káàtó pẹ̀lú eré sísá òun làwa wò ó.
Pé ó jẹ́ ìdí kan tí ó lè fa ìjàmbá tó ṣẹlẹ̀ ní àárọ̀ àná yẹn.
Ẹ lára nǹkan táwọn èèyàn sọ, wọ́n ní iná ojú tó ń pè ní street light, wípé ìjọba ò mójútó. Ìyẹn ní kínní. Ìkejì, lára nǹkan tẹ́ ẹ sọ́nsìn, ẹni pé káwọn èèyàn máa yàgò láti máa jáde láàárọ̀ kùtù. Ẹni tó bá ń lọ síbi iṣẹ́, ọ̀nà wo ló fẹ́ gbà láti rí i pé òun ò ọ̀nà míì wo ló tún lè gbà láti má jáde ní láàárọ̀ kùtù, tí kì bá ṣe pé ó yẹ kó jáde láàárọ̀ ní kùtù?
Ẹ tí n bá ń sọ wípé ká yàgò fún káyé máa rìn ní ìdájí kùkù, àwa tá a bá ń lọ sí ìrìn àjò ọlọ́nà gbọ́ọ̀rọ̀, òun ni èdè yìí ń sábà máa bá wí, torí bí tá a bá ti fẹ́ rìn tó jẹ́ pé a ní láti sáré, òun ló jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ lánàá ẹ̀ ṣe mọ̀ pé àti ìdájí gẹ́gẹ́ bí aago 4, aago 5, Third Mainland Bridge á ti kún ní ọjọ́ tó jẹ́ pé ọjọ́ iṣẹ́ tó kù tí ẹ̀ síbi tó fẹ́ ti rí eré náà sá. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ lánàá wípé ó jẹ́ bí ọjọ́ ìsinmi tó dẹ̀ jẹ́ ọjọ́ ọlidé, òun ló jẹ́ kọ́nà yìí làgàrà bí ìgbà téèyàn bá ń sáré ìgbà tó fẹ́ rìnrìn àjò láti ìlú kan sí òdì kejì. Torí ìjọba ń sọ wípé ọ̀rọ̀ iná tí ò sí lórí Third Mainland Bridge ni ó fa ìjàmbá yìí. Ṣe é rántí pé lórí express wa bí Èkó síbàdàn yìí náà kò sí iná, àwọn èèyàn sì ń rìn bẹ́ẹ̀ náà lóru àti ní ọ̀sán. Bí ọkọ̀, bí ẹni tó ń wakọ̀ bó ṣe wa ọkọ̀ rẹ̀, condition tí ọkọ̀ rẹ̀ wà, òun gan ni ohun tó jẹ́ kó jẹ́ ohun tí ó jẹ́ kó jẹ́ ẹni tó máa dùn àwa ní ọkàn. Kì í ṣe bóyá iná wà ní Third Mainland Bridge, torí bí iná wà ní Third Mainland Bridge náà lọ́sàn-án náà, tí ọkọ̀ ò bá da àti tí awakọ̀ ò bá wa ọkọ̀ rẹ̀ bó ṣe yẹ kó wà, ìjàmbá máa ṣẹlẹ̀ náà. Òun ló jẹ́ kí n sọ pé kì í ṣe dandan ọ̀rọ̀ iná tí ò sí lórí Third Mainland Bridge ló fa ìjàmbá àná yẹn, yàtọ̀ sí pé àwa ò tiẹ̀ fọwọ́ sí pé káwọn èèyàn máa wakọ̀ nígbà tí ojú ò bá sí ìmọ́tó, torí àmọ́ kòtò, àmọ́ nǹkan tí ó lè ṣẹlẹ̀ tí ìjàmbá náà bá dẹ̀ ṣẹlẹ̀, àti tètè pè fún ìrànwọ́ ó máa ń ṣe díẹ̀ káàtó. Òun la fi sọ ilé.
Ó dáa náà, nípa ẹ tún sọ, ẹ tún mẹ́nu bà nǹkan kan nínú àlàyé yín. Ẹ ní pé táyà tí awakọ̀ ń lò, onímọ́tò ń lò, bóyá táyà ẹ̀ ò ṣe tó. Ǹjẹ́ ẹ lè bá a tàn mọ́lẹ̀ irú afẹ́fẹ́ ìdíwọ̀n wo ló yẹ kó wà lórí táyà? Àtẹ̀yẹ̀ bá wà lórí táyà báyìí o, bóyá nọ́mbà báyìí ló wà ń bẹ̀, irú spíìdì wo ló yẹ kó wà, ibẹ̀ ló yẹ kí mọ́tò ẹ̀ kó fi máa sáré?
Ẹ tá a bá ń rìn lórí iṣẹ́ rí, bí ó ṣe jẹ́ pé ọkọ̀ èrò ní ọkọ̀ tí ó ń ní ìjàmbá lánàá yẹn, ohun tí ìdíwọ̀n sọ pé ó yẹ kí ó sá lórí afárá òun ni 80 kilometres per hour, ìyẹn fún ọkọ̀ tá à ń pè ní ọkọ̀ commercial, ọkọ̀ èrò tí ó jẹ́ ti bọ́ọ̀sì nígbà tó ṣẹlẹ̀, 80 kilometres per hour òun ni òfin gbà wọ́n láàyè láti sá.
80 kilometre.
Ẹ tabadẹ̀ wá ń sọ tí ó ṣe táyà kò ṣe táyà, ṣe rí tẹ bá wo mọ́tò onímọ́tò, oníkálukú ló ní ìwọ̀n tó yẹ afẹ́fẹ́ tó yẹ kó wà nínú táyà ẹ̀. Àwọn ẹlòmíì wọn a máa ṣe tá à ń pè ní under inflation, tó jẹ́ pé afẹ́fẹ́ ẹ̀bẹ̀ ò tó. Àwọn ẹlòmíì náà wọ́n á dẹ̀ tún ṣe over inflation, tó jẹ́ pé afẹ́fẹ́ ẹ̀bẹ̀ máa pọ̀ jù. Táyà tó jẹ́ pé tó bá jẹ́ pé afẹ́fẹ́ ẹ̀bẹ̀ máa pọ̀ jù, ó máa ń ta ọkọ̀ dànù ni. Tó bá kó sí kòtò kékeré báyìí, ó máa ta ọkọ̀ dànù nítorí pé afẹ́fẹ́ ẹbẹ̀ ó ju iye tó yẹ kó wà ńbẹ̀ lọ. Tí ò bá dẹ̀ tó náà, wàhálà náà ló tún jẹ́. Àti pé tá a bá tún ń lo táyà tó jẹ́ pé táyà yìí náà ó ti expire, ó ti kọjá àsìkò tó yẹ kó lò. Gbogbo wa tá a bá wà use mọ́ ká máa lo táyà, á rí bọ́ọ̀sì kan tó ń kọ fígọ̀ mẹ́rin sí. Òun ló máa sọ fún wa ṣé táyà yìí ṣó ti kọjá iye tó yẹ kó lò àbí ó ìwà ní iye tó yẹ kó lò. Iye kó yẹ tó lò gẹ́gẹ́ bí òfin wa ti sọ sílẹ̀ ni pé ọdún 4. Tó tẹ́ bá wá wo fígọ̀ yìí láàrin bọ́ọ̀sì tí wọ́n kọ́, ẹ rí i pé ó sọ fún yín pé ọ̀sẹ̀ báyìí àti ọdún báyìí ni wọ́n ṣe táyà yìí. Ẹ wàá fi ọdún 4 kún. Ṣó ìwà lóhun tó yẹ ká sì máa lò àbótí tó nǹkan tó yẹ ká yọ kúrò ní ẹsẹ̀ táyà wa? Àìmọye àwọn ọkọ̀ wa nígboro tó jẹ́ pé ìmí ẹ̀ ti rí okun rẹ̀ tó ti máa máa yọ síta, àwọn èèyàn á sì máa lò bẹ́ẹ̀, wọ́n láwọn fẹ́ mánéèjì. Àjàjà àwọn tó jẹ́ pé wọ́n ń lọ nílùú kan sí kejì tó jẹ́ pé wọn ò sí dandan ni wọ́n ní láti sáré. Òun ni àwọn tá à ń bá sọ̀rọ̀ lóòrèkóòrè pé ẹ jọ̀ọ́, tẹ bá mọ̀ pé táyà yín ti ẹ̀sáyà, ẹ yọ kúrò. Wọ́n ló wọ́n ó wà bọ ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ.
Èèyàn mẹ́rin tó kú lánàá báyìí, kò sí iye tá a fẹ́ ta táyà tó lè rọ́pò ẹ̀mí àwọn tó kú yìí báyìí. Gbogbo tá à ń sọ lílé, tẹ́ bá dẹ̀ fẹ́ mọyì ìwọ̀n tó yẹ kẹ́ ẹ wọ̀n sí táyà yín, iye afẹ́fẹ́ tó yẹ kẹ́ ẹ fẹ́ sí, tó bá jẹ́ pé mọ́tò tó dání tí àsìkò rẹ̀ ò tíì lọ, tẹ́ bá wo seat belt, ẹ rí ibi tí wọ́n kọ́ sí ń bẹ̀. Tẹ́ bá wo ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ mọ́tò, tẹ́ bá ti ń ṣílẹ̀kùn níbi igun, ẹ rí ibi tí wọ́n kọ́ sí ń bẹ̀. Tẹ́ bá dẹ̀ wá mọ̀ pé ẹ̀yin o, ẹ ò ní irú eléyìí nínú ọkọ̀ yín mọ́, àwọn tó ń di tó ń títa, àwọn organizer tí ó jẹ́ pé wọ́n tọ́ gáńdíá, tí wọ́n mọ̀ nípa táyà, àwọn ni kẹ́ ẹ lọ bá kó sọ ìwọ̀n tó yẹ kó wà lára táyà yín fún yín.
Ah, bàbá ẹ má bínú, mo fẹ́ sáré fi lè kún. Ẹ dákun, ẹ má bínú. Ẹ ó lè má jẹ́ pé nǹkan tí ó fẹ́ tó fẹ́ ṣe díẹ̀. Ẹ àwọn ẹ̀ṣọ́ ojú pópó, ṣé àǹfààní wà fún wọn àbí wọ́n ní àṣẹ láti yẹ táyà ọkọ̀ wò lójú pópó, bóyá tán bá dá dúró, bóyá wà lára àṣẹ tó yẹ kán ṣe? Ǹjẹ́ òfin fàyè gbà wọ́n láti ṣe bẹ́ẹ̀? Ẹni tó bá jẹ́ pé tiẹ̀ ò tó bẹ́ẹ̀, ìgbésẹ̀ wo ló yẹ kán gbé tó bá jẹ́ pé afẹ́fẹ́ inú táyà kò rí bó ṣe yẹ kó? Ìyẹn tó yẹ pé òfin fàyè lẹ̀ fún wọn láti yẹ̀ wò.
Òfin, gẹ́gẹ́ bí ìwé òfin tó dá iléeṣẹ́ ẹ̀jọ àpapọ̀ ti road safety sílẹ̀, tẹ bá wo ìwé òfin, ìwé ìrìnnà òfin tá a máa fi ń mú àwọn èèyàn, ẹ rí níbẹ̀ táyà tó ti expire àbí ẹni tí kò ní extra táyà nínú mọ́tò ẹ̀, òfin ní ká mú un tí ò bá sí. Irú eléyìí ni àwọn nǹkan tá a máa ń wò. Tá a bá wo táyà ẹ̀, tá a rí pé ṣe rí àwọn kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá ti fojú rí báyìí, ìdá ó ti expire o, ọ̀pọ̀ expire, ẹ̀ rí pé táyà eléyìí ti tán, Bóyá ó ti ń yọrin, bóyá ó ti lá, òfin ní ká mú.
Ó ti lọ.
Tá bá tún wá wò pé táyà yìí o, pẹ̀lú gbogbo òǹkà tí wọ́n kọ sí lára, ó ti expire, òfin ní ká mú. Tá bá tún wá jẹ́ pé ẹni tó jẹ́ pé àwòtán kò ní extra táyà, tó jẹ́ pé àti àṣìṣe bá wà, bóyá táyà jò lọ́nà láàrin igbó, tó yẹ pé at least kó fi kúrò láàrin igbó yẹn, ó yẹ kó fi extra táyà ẹ̀ sínú mọ́tò, tó dẹ̀ jẹ́ pé extra táyà yìí náà ní láti dángájíá, òfin ní ká mú un tí ò bá sí. Ṣé wá rí tí o ní overinflation kò deflate yẹn, bóyá afẹ́fẹ́ tó wà ní ó pọ̀ àbí ó kéré, ohun o a ní láti lo nǹkan tí à ń pè ní discretion. Tá a bá rírú ẹ̀, tí wá ní láti advice ọlọ́kọ̀ pé nǹkan tó wà ní afẹ́fẹ́ tó wà nínú táyà yìí o, ó pọ̀ ju iye tó yẹ kó jẹ́ lọ, ẹ lọ dínwó ẹ̀ kù. Tí ò bá dẹ̀ tó, á ní ẹ fi sí. Òun ni tá a bá ń lọ tá a rẹ tó jẹ́ pé táyà ẹ̀ ti jò, á pè àkíyèsí ẹ̀ sí, á ní kó lọ kó wá síbi tí a ti lè fi afẹ́fẹ́ sí táyà ẹ̀, torí gbogbo ẹ̀ náà ló ní í ṣe pẹ̀lú ààbò lójú pópó wa.
Ẹ ṣé púpọ̀, bàbá. Ẹ ní yàtọ̀ sí ti ọ̀rọ̀ ojú ti pópó tí a sọ yìí, ẹ nígbà tá mo rántí pé nígbà tá à ń sọ̀rọ̀ lánàá, àti ìmọ̀ pé tó tún ṣẹlẹ̀ lébùté Mẹ́ta, òpó tún máa ṣẹlẹ̀. Ẹ ṣáà kú iṣẹ́ ìlú, ẹ kú Ẹ ṣe ń lọ tẹ́ ẹ ṣe ń bọ̀, Ọlọ́run máa fòkun kún òkun fún yín.
Ẹ ṣeun.
Ǹjẹ́ ẹ lè ṣàlàyé mọ̀ pé àwọn ọmọ ẹ̀ṣọ́ ojú pópó àwọn náà wà ní ojú iṣẹ́ báyìí báyìí? Ǹjẹ́ ẹ lè sọ fún wa díẹ̀ kẹtàn mọ́lẹ̀ sí bí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣe ṣẹlẹ̀ àti nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ báyìí, ìyẹn ilé tó dà wó lébùté Mẹ́ta?
Bẹ́ẹ̀ ni, a níbi aago títí ní aago 9 sí aago 10 tó kọjá ìṣẹ́jú díẹ̀ la gbọ́ ìpè láti ọ̀dọ̀ àwọn aráàlú pé ilé alájà mẹ́ta kan ní Òyìnbó lébùté Mẹ́ta pé ó dà wó. Àná ohun tó jẹ́ tó bani lọ́kàn jẹ́ ni pé bá a ṣe gbọ́ ìpè yẹn, àyà wa já, torí pé a mọ ìtumọ̀ ẹ̀. Ní ilẹ̀ ti ṣú, àwọn èèyàn á ti wọlé sùn, ilé alájà mẹ́ta ní àsìkò ọlídé. So a ti wò ó pé àwọn èèyàn, ó di dandan wọ́n máa pọ̀ ní ilé. Òun ló jẹ́ ká pé gbogbo àwọn tó jẹ́ pé àwọn emergency unit a lè pè, tá gbogbo wa kóra wọjọ síbẹ̀ láti ṣe ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ. Gbígbé gẹ́gẹ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn ẹ̀ṣọ́ ojú ọ̀nà emergency, LASEMA, NEMA, FRSC, police, gbogbo wọn ló wà ńbẹ̀ báyìí tí wọ́n ń wo àwọn tí wọ́n lè mú jáde láàyè. Àná ọpẹ́ ní f'Olúwa, iye àwọn tá a ṣe mú jáde láàyè wọ́n pọ̀ jọjọ compare to iye àwọn tí ó tó gbẹ̀mí mì. Wáyé ń gbàdúrà kí Ọlọ́run kí ó àwọn tó bá yìí kú ńbẹ̀ náà ká ilé rí wọn mú jáde láàyè.
Iṣẹ́ ń lọ lọ́wọ́. Wà á dẹ̀ tún gbọ́ pé ilé ọ̀hún gan náà, ó dàbí pé ó yẹ kó ti di àmúbalẹ̀ láìmọye ìgbà, ṣùgbọ́n àwọn náà ni ohun tó ṣẹlẹ̀ kó tó ṣẹlẹ̀, kí Olúwa kí ó máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa.
Àmín, àmín. Ẹ̀yin náà a tún máa kú a máa kí a máa yìn náà ni, torí pé ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti wà lẹ́tọ́ ti sinmi sìn, ojú iṣẹ́ lẹ́yìn wà. Ẹ má bínú pé àyọ̀ ilẹ̀ ẹ̀rọ lákòókò ètò ẹ̀kẹ́ ti mójútó nǹkan tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé púpọ̀ lẹ́ẹ̀kan sí i. Títí ìgbà mìíràn tá a máa tún máa kàn sí gbogbo wa pátá nílé agbára ń bí àti àwọn aráàlú, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tiẹ̀ fi tó wa létí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. Lákòótán, ìmọ̀ràn wo lẹ ní fún wa nínú ọ̀lídé yìí báyìí? Mọ̀ pé ẹ ti ń sọ gbogbo ìgbà ẹ tó ṣẹlẹ̀ ní Third Mainland Bridge lánàá kì í ṣe nǹkan tẹ́ lérò sí. Àwọn àjọ òṣìṣẹ́ tó yẹ kán ṣe Workers Day, wọn lè ṣe dáadáa torí pé ojúṣe náà wà títí àmọ̀gbà tẹ́ kúrò ní orí afárá yẹn ní àná. Ẹ jọ̀ọ́, ìmọ̀ràn wo lẹ fẹ́ ní fún àwọn èèyàn tó kú? Ẹ ti ń sọná akótótónu ni ẹni jẹ́ kó sú yín. Kí làwọn ìmọ̀ràn mìíràn tẹ́ tún ní?
Atótónu ni ọ̀rọ̀ ààbò ojú pópó, ọ̀rọ̀ ààbò ìlú, àlè sọ́tán.
Ẹ ń tọrọ àwọn kan.
Torí wọ́n ní bí iná ò tán lórí, ẹ̀jẹ̀ ò tán lè kánná ni bí òwe Yorùbá ṣe sọ. Gbogbo ojúmọ́ táwọn èèyàn bá ti ń jí tí wọ́n ń gbé ọkọ̀ sọ́nà, bẹ́ẹ̀ náà ni a máa mọ̀ pé ìdá ìjàmbá ènìyàn, àìṣiṣẹ́ ọkọ̀ àti ojú pópó, àwọn náà ló lè fa oríṣiríṣi ìjàmbá. Òun la ṣe ń bá wa sọ. Ṣe rí, ọ̀nà lè wà láìmọye ọdún kọ́nà ti wà ń bẹ̀, ọkọ̀ lè wà lórí ọ̀nà láìmọye ọdún lórí ọ̀nà, tí ò bá sí èèyàn tó wà, ìjàmbá ò ní ṣẹlẹ̀. Òun ló fi jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tá a máa ń sọ, àwọn tó ń wa ọkọ̀, àwọn la máa ń bá sọ̀rọ̀ wípé asáré tètè kan báyìí, wọ́n ní kò ní kọjá lé. Arìngbẹ̀rẹ̀ náà kò dẹ̀ ní sùn sí ẹ̀bá ọ̀nà. A máa sọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí tí ò ní mẹ́mìí dání, tí eré àsápajúdé ò bá sí ń bẹ̀, kékeré ni àwọn ìjàmbá yòókù. Eré àsápajúdé bá ti wà ń bẹ̀, òun ló máa ń mú ẹ̀mí dání. Ẹ táyà fọ́ ni, táyà dò ní, tá a bá yìí ń rìn lórí bó ṣe yẹ ká rìn, kò ní mú ẹ̀mí dání. Ẹ so káyé máa wakọ̀, ká máa dín ẹ̀wọ̀n nǹkan tó máa fa distraction, ká avoid ẹ̀. Káyé máa wakọ̀ tó jẹ́ pé a mọ̀ pé mọ́tò yìí o kò dá o, bírèkì ẹ̀ ò ṣiṣẹ́ o, táyà ò dá o, a ní ká manage ẹ̀, ẹ̀mí wa la fi ń ṣòfò. Ká dẹ̀ jọ́, ká jọ́, ká rántí pé sùúrù òun lọ bá ohun gbogbo. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe nínú ọdún yìí, ká fi sùúrù sí ẹ. Gbogbo àwọn tó ti kú yìí, wọn lè wá ń bì ní nẹ́sìá láti wá bá wa ṣọdún yìí. So ká jọ́, ká wo àwọn tá a fi sílé, ká rántí ọmọ, ká rántí aya, ká ṣe jẹ́jẹ́ lójú pópó. Àwa náà tá a dẹ̀ ń wa ọkọ̀ èrò, tá à ń wọkọ̀ èrò, tí dírẹ́bà wa bá ti ń wà wàkuwà, ẹja panu pọ̀, ká bá a wí, ká bẹ̀ẹ́, ká ní kó rántí pé ibi tá à ń lọ, àsanwó fún pé kó gbé wa débẹ̀ ní àdẹ̀kánjú.
Bàbá wa, á ti máa sọ kinní kan, wọ́n ní jíjáfáfá ni wọ́n ṣe lórí pópó náà fi ń sáré bẹ́ẹ̀. Ǹjẹ́ jíjá.
Wọ́n á ní ṣinṣin ń jẹ ṣinṣin ń jẹ táyà.
Bẹ́ẹ̀ ni.
Ṣinṣin tó ń jẹ táyà gan, ẹ má jà fẹ̀mí ara wa ṣòfò.
Ẹ ṣé púpọ̀, bàbá wa. Ọ̀rọ̀ la gbọ́ láti ẹnu bàbá wa, Kọ́mándà Olúṣẹ́gun Ògúngbèmídé, tí wọ́n jẹ́ ọ̀gá àwọn ẹ̀ṣọ́ ojú pópó, ààbò ojú pópó ní ìpínlẹ̀ Èkó. Bàbá, a máa rí yín bá sà.
Ẹ ṣeun, ìyá mi.
Ẹ ṣé púpọ̀ sà. Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí lónìí, ọjọ́ 2 nínú oṣù karùn-ún ọdún 2022. Pẹ̀lú gbọ̀ngàn tó ń ṣẹlẹ̀ yìí, kí ni ojú ìwòye yín? Ẹ ti tún gbọ́ ìmọ̀ràn láti ẹnu bàbá wa. Wọ́n gbà wá nímọ̀ràn tó le, tó nípọn bí etí erin. Eṣinṣin ń jẹ táyà, asúré tètè kò ní kọjá lé o. Arìngbẹ̀rẹ̀ náà, wọ́n ní kò ní sọ ẹ̀gbẹ́ ọ̀nà. Ẹ ní pé ó jáfáfá lójú pópó ni, mo gbé yọ lọ́tún, mo gbé yọ lọ́sì. Wọ́n ní káì, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe kùtù, kẹ́fi sùúrù ṣe é. Ẹ̀yin èrò náà, wọ́n ní ẹyẹ máa bú awakọ̀ pé kò sáré tó. Awakọ̀ náà yẹ máa sọ pé mo fẹ́ pa gbowó tí mi pa láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, mo fẹ́ pa ní àkókò ọdún yìí. Kí wọ́n ṣàkókò ọdún nìkan. Ẹ nígbà tá ọlùdé bá ti wà, ìsinmi ráńpẹ́ bá ti wà, ẹ lójú ojú pópó ló tẹ́ lọ fẹ́rẹ́fẹ́, kí n máa tẹná lọ ní bó ṣe wù mí. Ẹ rọra tẹná. Ìgbà míì gan máa ń gbà ládùúrà pé Ọlọ́run jẹ́ kí tráfíkì tiẹ̀ wà, àbí bẹ́ẹ̀ tí tráfíkì bá wà ní gbogbo ojú pópó wa, ìjàmbá mọ́tò ń ṣẹlẹ̀ lọ́tún, ń ṣẹlẹ̀ lọ́sì, àwọn fẹ̀mí ṣòfò, á dẹ́kun, á dínkù. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, Ògún ò ní fi ẹ̀jẹ̀ ẹnikẹ́ni wa yílẹ̀.
Gbogbo wa pátápátá, ọdún ayọ̀ la máa ṣe. Gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ ibi tó ṣẹlẹ̀ sí àti ti orí tọ́dún afárá ẹlẹ́ẹ̀kẹta ti ìpínlẹ̀ Èkó ni àti ti ilé tó dà wó. Wọ́n tó tẹ̀ yà mí lẹ́nu pé ìtẹ́ bá wo agbègbè tí ilé ti dà wó àti agbègbè tí ìṣẹ̀lẹ̀ mọ́tò ti ṣẹlẹ̀, wọ́n fẹ́ẹ́ sún mọ́ra wọn. Off Herbert Macaulay Way ó ní ìṣẹ̀lẹ̀ ilé tó dà wó ti ṣẹlẹ̀. Èbúté Mẹ́ta, Ìbàdàn Street, ó súnmọ́ agbègbè kìíní ibi tá ilé tí mọ́tò ti ṣẹlẹ̀, ìdàgbàbá mọ́tò ṣẹlẹ̀ lójú pópó, ó fẹ́ súnmọ́ díẹ̀. Ó yẹ pé ẹ̀gbẹ́ ibì kan náà tó lè Èbúté East, Èbúté Mẹ́ta East ló ti ṣẹlẹ̀ nílé ìtìdàwó. Ẹ jẹ́ kí a kún fún àdúrà lẹ́ẹ̀kan sí i. Àdúrà ló ń gbà o, agbára kọ́. Ẹ káyọ̀ tó wá kíyèsára tó rán ní pé watch and pray. Tẹ bá ń gbàdúrà náà, ẹ jẹ́ ká lajú, pàápàá jùlọ pẹ̀lú nǹkan tí wọ́n bá wa sọ. Wọ́n láwọn nǹkan tó ń fa ìjàmbá lójú pópó, ìpè ká gbìyànjú gbogbo tó máa mú ọkàn wa kúrò lómi tá a ti ń wa mọ́tò yẹn, distractions lóríṣiríṣi, ìpè ká dínkù, ká wá wọ́ ẹ̀ bọlẹ̀. Ìjọba ní káyé máa gba ìpè tá a bá ń wa mọ́tò. Ó tiẹ̀ máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà ní express. Èmi tẹ̀ máa ń pariwo mọ́ wọn ní pé ẹjọ́ nítorí ọ̀nà ẹ̀ páàkì, torí bẹ́ẹ̀ mi ṣe wà mi aṣọ mi mo ẹ̀ṣẹ̀ káṣọ sómi ni, mi tiẹ̀ tí bẹ̀rẹ̀ sí ń fọ̀ rárá. Ẹ jẹ́ kémi bọ́ọ̀lẹ̀ tó bá ṣe é ṣe. Ṣùgbọ́n àwọn èrò mi àní ẹ pé kí ni wọ́n ní kọbi ara sí. Ẹ jẹ́ ká máa pe àkíyèsí awakọ̀ wa sí. Bóyá awakọ̀ tí wọ́n fi lẹ́tà kan rán séèyàn kan nìbàdàn ni, tẹ́ni tó ń retí lẹ́tà ńbàdàn tí ì dé, yàtọ̀ tí ń fi mọ́tò tí ń fi ẹrù rán wọn láti gáràjì báyìí, a máa rò pé ibo ló wà, ibo ló dé, a máa pè é, òun náà máa gbé pè lọ́tún lósì ní lóòrèkóòrè. Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi máa ṣe. Afẹ́fẹ́ inú táyà wa mọ́tò táwà lẹ́sẹ̀ mọ́tò, wọ́n ní kó má pọ̀ jù. Tó bá pọ̀ jù, tó bá já sí kòtò kékeré, ó máa tá dànù ni. Nǹkan tá ń sọ kì í ṣe pé gbogbo wa ò mọ̀, a kàn fi ń ṣèṣe pé kò kàn mí ni, mo mọ̀ tán, èmi nìkan mo mọ̀ jù, àmọ̀ jù báyìí kò lérè nú. Ẹ jẹ́ ká máa fi ọgbọ́n ẹlòmíì, ká máa fi kún ọgbọ́n tí à ń ṣe. Ẹ àníri jù báyìí lọ lónìí, ọjọ́ kíni, ọjọ́ ọdún ìtúnu àwẹ̀, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, a máa sọ́nà ní ọdún ayọ̀ òun la máa máa ṣe. Àwọn tó dẹ̀ yẹ pé wọ́n pàdánù èèyàn wọn nínú ilé tó wó ni, ilé tó dà wó ni, àbí ti ìjàmbá ọkọ̀ lórí afárá ẹlẹ́ẹ̀kẹta ti ìpínlẹ̀ Èkó, Ọlọ́run bá pẹ̀tù sí àwọn òbí wọn nínú. Gẹ́gẹ́ bọ́n ti sọ, ẹ̀mí ò láàrọ̀, onímọ́tò rọra sáré. Ilé tán ló dàwé wọn ló ti yẹ kán ti wó lulẹ̀, ṣùgbọ́n lọ́nà kan àbó mi ìyẹn dẹ́kun sọ́wọ́ àwọn tọ́rọ̀ kàn. Ẹ ṣé púpọ̀ fún ìfẹ́ tẹ́ni sí wa ní Kaftan TV Yorùbá. Adéjọkẹ́ Bákàrẹ̀ ló ń dágbére lónìí pé ire àtayọ̀ la tún máa fi ríra ní ọjọ́ Wednesday. Ẹ̀yin ni màmá bá, èmi náà lè máa rí ní gbogbo ìgbà. Ó dìgbà kan náà.
Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.